Àwọn agbébọn kọ lu àwọn èèyàn ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn, àwọn èèyàn fara pa yánnayànna. Jìnnìjìnnì àti ìpayà bo àwọn èèyàn lọ́jọ́rùú, ìyẹn lọ́jọ́ 18 oṣù kẹfà, lákòókò tí àwọn ẹlẹ́gìrì alọ́kólóhunkígbe àwọn agbébọn kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ adigunjalè ya bo agbègbè Mọ́kọ́lá lọ́sàn-án gan. Èèyàn mẹ́ta ló fara gbọ́ta lákòókò ìkọlù náà ní nǹkan bíi aago 12 ọ̀sán tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ohun tá a gbọ́ ni wípé níṣe ni àwọn adigunjalè náà ṣínà ìbọn bolẹ̀ kété tí wọ́n dé ọjà náà. Ìbànújẹ́ ńlá ni wípé àwọn adigunjalè náà gbé ọ̀pọ̀lọpọ̀ owó lọ tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn náà lọ́jà náà. Lára irú ẹ̀ òun ni ti arákùnrin kan èyí tí ó ṣojú mi kòró kan àti iléeṣẹ́ ọlọ́pàá mú àlàyé rẹ̀ sóde lórí bí àwọn adigunjalè náà ṣe kọlù ú tó wà lára àwọn tí adigunjalè náà kọlù nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n bá oníròyìn sọ wípé aago 12:30 ọ̀sán ni ọkùnrin kan tí ẹnikẹ́ni kò mọ orúkọ rẹ̀ kúrò ní báǹkì ìgbàlódé kan tó wà ní agbègbè Dùgbẹ̀. Ó ní ọkùnrin náà bá ọmọ rẹ̀ obìnrin sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Àwọn méjèèjì ń sọ̀rọ̀ lọ́wọ́ ní nígbà tí ọkùnrin kan ṣàdédé bọ́ sílẹ̀ lórí ọ̀kadà, ìyẹn kẹ̀kẹ́ alùpùpù kan tá a tún mọ̀ sí ọ̀kadà, tó sì ṣínà ìbọn bolẹ̀. Nínú àpèjúwe ọ̀daràn ọ̀hún tó ṣínà ìbọn bolẹ̀, wọ́n ní níṣe ni ó wọ aṣọ dúdú. Bákan náà, àfúrásì ọ̀hún tún dé fìlà dúdú sórí. Ó ní nígbà tí arákùnrin náà bọ́lẹ̀, èrò àwọn kan ni wípé ó jẹ́ ẹni mímọ̀ sí arákùnrin tóun àti ọmọ rẹ̀ jọ dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tí wọ́n jọ ń sọ̀rọ̀ láì mọ̀ wípé adigunjalè ni. Kò tètè yé àwọn èèyàn àfìgbà tó yìnbọn sókè. Ìbọn àkọ́kọ́, ìbọn ẹlẹ́ẹ̀kejì tí ọ̀pọ̀ èèyàn gbọ́ ni wọ́n fi tètè fura wípé ohun tó wà nílẹ̀ yìí kọjá rẹ́kẹrẹ́kẹ́, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí máa sá lọ. Ọ̀rọ̀ di bó lọ yàgò, kálukú ń sáré kìràkìtà láti lè mórí bọ́ lọ́wọ́ wàhálà tó délẹ̀ náà. Òṣìṣẹ́ àjọ OYRTMA tí ìṣẹ̀lẹ̀ náà tójú ẹ̀ ṣẹlẹ̀ ní ìgbà méjì ni ọkùnrin ọ̀daràn náà, ìyẹn afurasí yìí, yìnbọn lu oníṣòwò POS ọ̀hún, ṣùgbọ́n ìbọn ẹlẹ́ẹ̀kejì ló bá a lẹ́yìn mọ́ ibi itan rẹ̀. Ó ní níṣe ni gbogbo àwọn tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n júbà ehoro, kò sẹ́nikẹ́ni tó tó dúró láti gbé ọkùnrin náà lọ sílé ìwòsàn. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n rí wípé àwọn adigunjalè náà ti ṣọṣẹ́ wọn ti lọ, làwọn èèyàn tó dé láti gbé arákùnrin òǹṣòwò POS tí wọ́n yìnbọn fún náà dìgbàdìgbà wọ sílé ìwòsàn Àlàáfíà tó wà ní agbègbè náà. Dókítà Adésànyà Adéọlá tiléèwòsàn Àlàáfíà tó wà ní agbègbè Mọ́kọ́lá bá oníròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni wọ́n gbé ọkùnrin náà wá sílé ìwòsàn Àlàáfíà, ṣùgbọ́n ìtọ́jú dídóòlà ẹ̀mí nìkan làwọn fún kí wọ́n tóó gbé e lọ sílé ìwòsàn UCH fún ìtọ́jú tó péye. Ìwádìí tí àwọn oníròyìn wa ṣe fi hàn pé aago 6 ìrọ̀lẹ́ àná ni wọ́n gbé ọkùnrin tí ìbọn náà bá lọ sílé ìwòsàn UCH níbi tí wọ́n ti yọ ọta ìbọn lára rẹ̀. Ọ̀gá àgbà kan ní ilé ìwòsàn UCH, ẹni tí kò fẹ́ kó dárúkọ òun, fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n gbé ọkùnrin náà wá tí wọ́n sì ṣe iṣẹ́ abẹ fún un lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ara rẹ̀ ti ń padà bọ̀ sípò. Gbogbo ìgbìyànjú láti bá ọkùnrin náà sọ̀rọ̀, ìyẹn arákùnrin tó wà lára àwọn tí wọ́n fara gbọ́ta ìbọn lákòókò tí ìdígunjalè náà wáyé, ló já sí pàbó látàrí ipò tí ìlera wọn wà. Nígbà tí a kàn sí àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó ní ẹ̀mí kankan kò bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Bákan náà ló fi kún un pé bó tilẹ̀ jẹ́ pé ìbọn bá àwọn èèyàn bíi méjì sí mẹ́ta tí wọ́n sì fara pa, ṣùgbọ́n ó tako ọ̀rọ̀ àhesọ kan wípé ìkọlù náà ṣẹlẹ̀ ní ilé ìfowópamọ́. Ó ní ilé ìfowópamọ́ kọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Òṣìfẹ̀sọ fìdí ẹ̀ múlẹ̀ wípé lábẹ́ afárá Mọ́kọ́lá nílùú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ó sì rọ àwọn aráàlú láti máa bá iṣẹ́ òwò wọn àti káràkátà wọn lọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé níṣe ni ọ̀rọ̀ di ẹni orí yọ ó dilé lọ́jọ́rùú, ìyẹn lọ́jọ́ 18 Oṣù kẹfà ní agbègbè Mọ́kọ́lá nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwọn adigunjalè yìí ṣe kọ lu àwọn ilé ìtajà kọ̀ọ̀kan ní agbègbè náà. Ohun tá a gbọ́ òun ni wípé àwọn èèyàn fara pa tí wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ tọ́jú wọn, àti wípé àwọn tí wọ́n fara pa náà ni wọ́n ń sá kíjokíjo kiri láti sá wọ ilé ìtajà. Lára àwọn fọ́nrán tá a rí ṣàfihàn bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn tó fara pa tí ọta ìbọn bá níbi ìkọlù náà dìgbàdìgbà lọ sáwọn iléèwòsàn tó súnmọ́ agbègbè náà. Lára ẹ̀ ní ti ọkùnrin kan táwọn èèyàn ń gbé lápá ìyáká nítorí kò láǹfààní láti rìn mọ́ látàrí bí ọta ìbọn ṣe bá a, tí àwọn èèyàn sì fìdí ẹ̀ múlẹ̀ pé ọta ìbọn tí àwọn adigunjalè náà yìn ló bá arákùnrin náà. Bákan náà ni òṣìṣẹ́ àjọ OYRTMA, ìyẹn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó ìyẹn nípìnlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àwọn èèyàn láti máa gbé àwọn tí ìbọn náà bá sínú ọkọ̀ láti gbé wọn lọ sílé ìwòsàn tó wà nítòsí fún ìtọ́jú tó péye. Ohun tó tẹ̀ wá lọ́wọ́ ni pé níṣe ni àwọn adigunjalè náà tó wọ aṣọ dúdú bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè lákọlákọ láti fi dẹ́rù ba àwọn èèyàn, tí ọta ìbọn náà sì ń fò fẹ̀rẹ̀ kiri tó sì lọ́ọ́ bá àwọn èèyàn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àárín ìṣẹ́jú péréte ní ìdígunjalè náà wáyé, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé kí àwọn ọlọ́pàá tóó dé, àwọn adigunjalè náà wọ́n ti na pápá bora tí ọwọ́ ò sì tẹ ẹnikẹ́ni. Lára àwọn fídíò tá a tún rí lórí ayélujára ṣàfihàn bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn tó fara gbá ọta ìbọn níbi ìkọlù náà. Nínú fídíò náà, ìròyìn ní àwọn èèyàn tó fara pa nínú ìkọlù náà ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn tó wà ní agbègbè náà fún ìtọ́jú. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn ti wà lórí ọ̀rọ̀ náà láti rí i wípé àwọn rọ́wọ́ tó àwọn tó ṣiṣẹ́ láabi náà. Ó fi kún un pé bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí ìwádìí ìkọlù náà làwọn yóò máa fi tí àwọn ará ìlú tó. Bó tilẹ̀ jẹ́ wípé lákòókò tá a dé àwọn agbègbè yìí láti lọ́ọ́ mọ bí nǹkan ṣe ń lọ sí, ó ṣàfihàn wípé ohun gbogbo ti padà bọ̀ sípò, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe kárà-kátà wọn lọ, àlàáfíà sì ti jọba, kálukú ti bẹ̀rẹ̀ òwò rẹ̀. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Tí ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mọ́rẹ́, àwa mọ̀mọ́ mọ́rẹ́ o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mọ́rẹ́, àwa màmá mọ́rẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi